Ẹ kú déédé àkókò yìí. Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ní òun yóò gbé ọkùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ Access Bank tẹ́lẹ̀ fún ẹ̀sùn yíya fídíò ìhòòhò 400 èèyàn láì gbàṣẹ lọ́wọ́ wọn. Èyí wáyé lẹ́yìn tí ilé-ìfowópamọ́sí náà fi àtẹ̀jáde síta lọ́jọ́ Ajé pé àwọn ti fa ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú fídíò ìhòòhò náà lé ẹ̀ka tó yẹ lọ́wọ́. Nínú àtẹ̀jáde náà ni Access Bank ti sọ pé àwọn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀ka tó yẹ láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ àti oníbàárà mọ̀ pé kò sí ìṣòro fún ààbò àti ìhòòhò wọn o. Òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn jáde pé òṣìṣẹ́ báǹkì náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Stephen Ejioho ya fídíò ìhòòhò àwọn òṣìṣẹ́bìnrin ní ọ̀kan lára àwọn ẹ̀ka báǹkì ọ̀hún nípìnlẹ̀ Èkó tí iye wọn sì jẹ́ 400. Inú balùwẹ̀ tí àwọn obìnrin náà ń lò ni wọ́n ti lọ́ọ́ ń yà wọ́n láì jẹ́ kí wọ́n mọ̀ títí tó fi wọ 400 obìnrin. Ìròyìn sọ pé wọ́n ti kọ́kọ́ mú àfúrásì náà ṣùgbọ́n wọ́n padà fi sílẹ̀, ó sì ń yan fanda pẹ̀lú fídíò ìhòòhò àwọn obìnrin olóbìnrin tó ní lọ́wọ́. Alūkkóró ọlọ́pàá Èkó Benjamin Hundeyin sọ fún akọ̀ròyìn Yorùbá pé àwọn fi ààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún àfúrásì náà tẹ́lẹ̀ láti parí ìwádìí àwọn ni. Lónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àfúrásì náà ti wà lọ́dọ̀ wa o. À ń gbé e lọ sí kóòtù báyìí fún ìgbẹ́jọ́. Benjamin ló sọ fún akọ̀ròyìn Yorùbá láàárọ̀ ọjọ́ Ajé o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn FIJ ṣe sọ ọ́. Wọ́n ní àwọn òṣìṣẹ́ báǹkì náà tó wà lẹ́ka tó ń gba ìpè àwọn oníbàárà lórí ìpèníjà wọn bá ti lè wà lẹ́nu iṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́ di ọjọ́ kejì nígbà míì tí wọn yóò sì sùn sí ilé ìfowópamọ́ náà. Àwọn wọ̀nyí ni wọ́n máa ń wẹ̀ ní balùwẹ̀ tí iléeṣẹ́ pèsè nígbà tí ilẹ̀ ọjọ́ kejì bá mọ́, wọn yóò sì tún múra níbẹ̀. Ìròyìn sọ pé àfúrásì yìí máa ń fi fóònù tó ti tan kámẹ́rà rẹ̀ sílẹ̀ nínú iléèwẹ̀ náà, níbẹ̀ ló sì ti máa ń ya fídíò àwọn òṣìṣẹ́ bíi tiẹ̀ tí wọ́n jẹ́ obìnrin. Lọ́jọ́ tí wọ́n rí i mú, ọ̀kan nínú àwọn iléèwẹ̀ náà tó tún sá sí ni wọ́n ti rí i mú o. Nígbà tí obìnrin kan ń wẹ̀ lọ́wọ́ ni wọ́n mú un. Obìnrin náà rí i pé fóònù kan wà lókè iléèwẹ̀ tó ń ya gbogbo bí òun ṣe ń wẹ̀. Inú ilé ìgbọ̀nsẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ iléèwẹ̀ náà ni fóònù tó ń ya àwòrán náà wà o. Òun gan kò mọ̀ o, ó kàn rí àpẹẹrẹ náà lójijì ni. Bẹ́ẹ̀ ni ìròyìn ṣe wí o. Obìnrin náà pariwo ohun tó rí o, àwọn èèyàn sì rọ́ wá síbẹ̀ láti mú àfúrásì yìí. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n padà lọ́ọ́ wọ́ àfúrásì ọ̀hún àti fóònù rẹ̀ níbi tí wọ́n sì ti rí irú fídíò ìhòòhò bẹ́ẹ̀ tó lé ní 400. Akọ̀ròyìn Yorùbá fìdí rẹ̀ múlẹ̀ pé àfúrásì náà máa ń ta àwọn fídíò ìhòòhò náà lórí ayélujára ni. Wọ́n ló ní àwọn oníbàárà orí ayélujára tí wọ́n jọ ń ṣe òwò ọ̀hún. Ní báyìí, a gbọ́ pé báǹkì náà ti sọ òfin fún ẹnikẹ́ni pé ẹnikẹ́ni kò gbọdọ̀ sùn mọ́júmọ́ ní ilé ìfowópamọ́sí náà mọ́ o. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.